Láyéláyé, àwọn bàbá wa sọ pé a gbọ́dọ̀ gbà. Láyéláyé, àwa ọmọ ọgbọ́n wa ń sọ pé a ò ní gbà. Láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Enough is enough, enough is enough. Àwọn bàbá wa wọ́n ní a ò gbọ́dọ̀ gbà. Ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Now, this is a very quick one. Ọmọ Yorùbá, nǹkan kan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn bàbá wa dẹ̀ ní ká pariwo fún gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, ta fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ́ sí lójú ẹ̀mí wa, ta ní ìfẹ́ bàbá wa olóyè Sunday Igboho, ta ní ìfẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section pé enough is enough, enough is enough. We want our freedom. We don't want that, we don't want this. All what we want is our freedom without any condition. We want freedom with no clause, with no condition. Ọmọ Yorùbá, a máa yà yín lẹ́nu pé kí ni máa bí tó ń pariwo ànígbà nígbà. Bẹ́ẹ̀ ni, a ò ní gbà, nítorí pé àwọn olórí burúkú arábí yìí, ìyẹn ni àwọn Fúlàní ẹ, wọ́n tún ti gbégbèsè kan sìn, wọ́n tún ti fẹ́ gbégbèsè kan tó máa sọ ọmọ Yorùbá sí oko ẹrú ayérayé. Àwọn bàbá dẹ̀ sọ wípé ká tètè wá pariwo ẹ̀ síta. Òun lára ẹ̀ láriwo tí mò ń pa fún yìí. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ má nítorí ọ̀dọ̀ máa gbí lọ́rọ̀ ìgbà wá. Àwọn bàbá wa wà láyé, ẹ lè confirm. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tí ọmọ Yorùbá wà. Very, very important, and this is a quick one. Nǹkan mẹ́ta ni wọ́n ní ká wá pariwo síta. Ọlọ́run á dẹ̀ fún mi lókun àtagbára láti lè pariwo mẹ́tẹ̀ẹ̀ta conveniently, very short, shortly. Now, gbogbo ara gbọ́ awuyewuye kan tó ń lọ. Àwa Yorùbá Nation ò dá sí. Kàkà káwa náà jáde ká máa pariwo lórí awuyewuye yẹn, àwa ṣe under investigation pé nǹkan tí wọ́n gbé wáyìí, a ti rí o. Kí ni ó bí? Kí ló fà á? Kí ló fẹ́ fi ṣe? Ó ṣe kan dandan. Òun ni ìgbésẹ̀ tí àwọn Fúlàní gbé. Tẹ́lẹ̀ wọ́n ti dáadáa, ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo àwa ọmọ Yorùbá apanupọ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, gbogbo alápẹnupọ̀ tá a yarí fún Sultan of Sokoto, ìyẹn fún ìgbà tí ó fẹ́ fi agídí, tó fẹ́ fi impose ṣẹ̀ríà lé ilẹ̀ Yorùbá lórí. Ṣẹ́nu báwọn bàbá ó níbi tí mò ń lọ o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ó níbi tí mò ń lọ. Ṣùgbọ́n tí mi bá sọ tí mo kọ́ fẹ́ sọ yìí, mo tún fẹ́ padà sọ yẹn, ẹ ò ní rí bí mo ṣe fẹ́ kẹ́ rí. Now, alákọ̀ọ́kọ́, láì bù wá gbọ́, láì sọ fáwọn bàbá wa tí wọ́n jẹ́ àfáà, láì sọ fáwọn bàbá wa tí wọ́n jẹ́ chief imam, láì sọ fún àwọn bàbá wa tí wọ́n jẹ́ èèyàn èèyàn ńlá ní inú ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, Sultan of Sokoto ó go ahead, ó pàṣẹ, ó plant àwọn èèyàn sí gbogbo ilẹ̀ Yorùbá pé kó bẹ̀rẹ̀ sí ní gbé sẹ̀ríà, kó fi agídí, kó lo gbogbo ọ̀nà tó bá mọ̀ láti rí wípé ilẹ̀ Yorùbá á bu ọwọ́ lu sẹ̀ríà officially. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ Yorùbá, orí wa pé, gbogbo ara yarí pé kò jọ. A lè jẹ́ kí Sultan of Sokoto mọ̀ wípé jurisdiction ẹ̀ kò débí báyìí. Ilẹ̀ Haúsá ló ti jẹ́ olórí ẹ̀sìn fún wọn, kò ń ṣe fún ilẹ̀ Yorùbá. As a matter of fact, ó lágbára kankan nílẹ̀ Yorùbá. Tó bá ti kúrò nílẹ̀ Haúsá, tó ti bọ́ sí Middle Belt, pàápàá jùlọ tó ti bọ́ sí South West, see yourself as ordinary Fulani man rearing cow. Ìyẹn lójú àwa ọmọ Yorùbá, ò jẹ́ nǹkan kan, torí pé àwa kọ́ lójú lórí ẹ̀sìn ni. Ó dẹ̀ kí í ṣe olórí ẹ̀sìn gan. Wọ́n fẹ́ ṣe olórí ẹ̀sìn nítorí àwọn nǹkan tá a fẹ́ dárúkọ yìí. Alákọ̀ọ́kọ́, ṣé gbogbo yín lẹ mọ̀ wípé Sultan of Sokoto is a brigadier general in the Nigerian Armed Force? Ṣé gbogbo ara mọ̀ pé sójà ni? I think he's a brigadier general or so. Ó serve army fún bíi 24 or 29 years Ọ̀nù kó tó di kó lọ jẹ Sultan. Now, ibi táwọn bàbá wa ń lọ lélẹ́yìí, wọ́n ní ìgbésẹ̀ táwọn Fúlàní yarí tó ní wọ́n gbọ́dọ̀ fi Sultan of Sokoto fi jẹ olórí gbogbo ọba ní Nàìjíríà àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ọkọ̀ gbé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ síwájú so that a ò ní condemn tàwọn náà. As a matter of fact, Ọọ̀ni of Ifẹ̀ is qualified to be the national leaders of all Ọba in Nigeria, is qualified. Also bàbá wa Aláàfin, bàbá wa Aláké with some other paramount rulers that are powerful royal fathers. Information wa ń kàn wá lára nísìnyí wípé ohun tó fẹ́ ṣe yẹn kò ń ṣe ohun tá gbọ́ yẹn ni o. Àwọn nǹkan kan wà lábẹ́ ẹ̀ tí wọ́n tọ́jú sí lábẹ́. Lára ẹ̀ ni wípé irú bí a ṣe reject ṣẹ̀ríà ńjọ́ kìíní àná, ta jẹ́ kí Sátánì tó ń pera ẹ̀ ní Sultan, ta jẹ́ kó mọ̀ wípé jurisdiction ẹ̀ kò délẹ̀ Yorùbá, ta ṣe ìyapa ẹ̀ tí ó rí ṣẹ̀ríà ẹ̀ impose. Tó bá jẹ́ páyé àtijọ́, nígbà tí àwọn bàbá wọn dìpẹ́ láwọn bàbá wa ni wọ́n máa jẹ lọ, because àwọn bàbá wa ò ní ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń gbé bọ̀ yìí, ká tiẹ̀ tó sọ̀ kankan lórí ẹ̀, kí ló bí, kí ló lè rọ̀ mọ́, kó tó wá di páṣírí wá tú sáwọn bàbá wa lọ́wọ́. Alákọ̀ọ́kọ́ níbẹ̀ ni wípé mo fẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní, they are directly communicating with àwọn colonial masters tó rán wọn níṣẹ́, tó ń gbéṣẹ́ fún wọn. Àwọn Fúlàní pẹ̀lú àwọn tó kó wa lẹ́rú, báyìí ni wọ́n ti yọ wá, àtàwọn tó fún Nàìjíríà lómìnira, ìyẹn British, báyìí ni wọ́n ti jọ wà. They are in a very good relationship. Àwọn ni wọ́n ń fún àwọn Fúlàní lọ́wọ́. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe. Ẹ̀yin ẹ̀ wo gbàrà táwọn Fúlàní dà sórí wọn pé tó yẹn ni? No. In the history of Nigeria and as at now, kò sí ẹ̀yà tó kàwé tó Yorùbá, kò dẹ̀ sí ẹ̀yà tó gbọ́n tó lẹ̀ Yorùbá, torí ọmọ Yorùbá lè ní ọmọ àlè ló fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Kò kàn mí ibi tó bá àwọn yòókù kan wà. No, bó dẹ̀ wọ̀n ẹ̀ sọ pé mo wà tribalistic, that is your problem. Sọ pé mo wà tribalistic, that is none of anybody's business, that is my business. Now, wọ́n ní lẹ́tà tó máa sign fún tó máa fi jẹ́ permanent Nigeria Royal Fathers. Wọ́n ní alákọ̀ọ́kọ́, amalgamation wà lábẹ́ ẹ̀, is another way of renewing 1940 amalgamation that has been expired as far back as 11 years ago, 2014. Tẹ́ bá lọ wo 1940 amalgamation, ẹ máa rí wípé it is 1914 to 2014, that is 100 years. That is how it has been stated in that document, that after 14 years we can all go on our separate way peacefully, even without any voting, without any referendum, without nothing, nothing. Referendum is meant for countries that are one as a people. For example, see, ìlú wo mo lè fi ṣe example náà? Ok, ẹ wo Kòtónú. Gbogbo ayé ló mọ̀ pé Ògùn ló ní Kòtónú. Àwọn Àjàṣẹ́ Ìkó, àwọn lọ ní ìkọ́nà ni wọ́n. Gbogbo the whole of Kòtónú, èdè kan ló ń sọ. Wọ́n ń sọ Ògùn, wọ́n dẹ̀ sọ French, French as their colonial masters language. Èdè tí wọ́n gbọ́gbọ́ wọn sọnù, ìyẹn ní èdè Ègùn àti Ìfọ̀ngbè and all of that. Gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ṣe wà, ta ní Jẹ̀bú, ta lẹ́kìtì tó yàtọ̀, but at the end of the day, anybody tó bá communicate ní gbogbo nínú àwọn ẹ̀yà yẹn, gbogbo wọn ni wọ́n ń gbọ́ nǹkan tó sọ at the same time láì lọ sí school, torí pé they are one people. But here, Nigeria, we are not one people. Nigeria is combination of many nations, many countries.
Yorùbá lands is a sovereign state on its own. Gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ilẹ̀ Odùduwà, they are all a sovereign state, a country on their own before the forceful marriage of Lord Lugard and his wife. Ìyẹn aláṣẹ́wó obìnrin tó máa ń gbé káàkiri ọmọ ayé àwa ọmọ Yorùbá, wọ́n fọ ayé wa play joker. Now it is another amalgamation òun ló fẹ́ tọwọ́ wa bọ̀ yìí. Kò wá sí yẹn nìkan o. Ẹ tí mo fi Ọlọ́run búra, ẹ tí gbọ́ nǹkan kan. Àwọn bàbá wa ní ká máa kọ́ síbẹ̀ pé we say no to renewal of 1914 amalgamation, we say no to any further amalgamation. As a matter of fact, àwọn Fúlàní yìí, wọ́n ti mú àwọn ẹ̀yà, wọ́n ti mú àwọn èèyàn bíi márùn márùn àbí mẹ́wàá mẹ́wàá nínú ẹ̀yà kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ lọ jókòó ìjókòó round table láti renew amalgamation. Ìyẹn nìkan kọ́ o. Ẹ̀ tí mo fi Ọlọ́run búra fún yín, ẹ̀ tí gbọ́ nǹkan kan. Àwọn wọn fàsìkò yìí sọ fún United Nations and all the international communities that our only representative, we don't have any other representative than our father and his son, our father, the person of emeritus, merited, intelligent, distinguished, royal, loyal, humble, integrity, distinguished professor, Professor Adébánjí Stephen, tí wọ́n jẹ́ bàbá gbogbo ọmọ Yorùbá ní àgbáyé káfàtà. Gbogbo àwa ọmọ Yorùbá tí a jẹ́ ọmọ ọkọ, tá a jẹ́ ọmọlúàbí, àwọn ni bàbá wa. Whatever tí bàbá wa Professor Banji Akíntóyè bá sọ, tàbí tí ọmọ wọn tó jẹ́ bàbá tiwa, tó jẹ́ aláàánú ilẹ̀ Yorùbá, transformer tí gbogbo ilẹ̀ Yorùbá fi ń tọ́nà ríran, ẹni tó lọ́run tó ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran Yorùbá lásìkò táwa yìí, not other person than Doctor Commander General Brigadier Lieutenant Generalissimo Doctor Chief Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan ní àárín ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹkẹrẹ má dé ọmọ Àtìbà, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, now we are using this medium to tell all the international communities, international organizations and the diaspora as a whole. We are now addressing this issue officially as one of the frontline media of Yoruba Nation movement, because we are not a club, we are movement, which means automatically, tó bá jẹ́ tó ń sọmọ àlè o, tó bá ti jọmọ ọkọ ilẹ̀ Yorùbá, you are one of us. We will not recognize anything from any other people than the people have made mention of. They all have their deputy. Ọmọ Yorùbá, a ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. It is a renewal of amalgamation which allegedly we are not going to recognize. As a matter of fact, Sultan of Sokoto kò ní lè jẹ́ olórí àwọn ọba nílẹ̀ Nàìjíríà nítorí àwọn àṣírí tó tú sí àwa lọ́wọ́ tí a fẹ́ sọ yìí. Mo náà tí gbọ́ nǹkan kan. Eré lẹ pé ni tó bá dàbí irọ́. Kó tó di pé mo tẹ̀síwájú, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea nìyẹn. Ìwọ tí ìtọ̀ ọmọkùnrin ò bá ju tíntín ní báyìí lọ, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ naturally without any chemical substance, Láàólà Bitter Tea ní kò pè ó. O fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ máa pẹ́ lórí ẹ̀, o fẹ́ àgbòdùn, any whatsoever tó bá fẹ́, ẹ pé bàbá Máyégún. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Ẹ sọ́rí, bàbá wa Láàólà Bitter Tea, not Máyégún, torí yàn tó dá náà làwọn méjèèjì mo jẹ́ gbórúkọ yẹn síra wọn. Now, ìwọ tó bá ní prostate cancer, ìwọ tó bá ní liver problem, kidney problem, rheumatism, arthritis, ulcer tàbí oní asthma, ẹ pé bàbá wa Láàólà Bitter Tea. Àti rẹni tó ní kidney problem yìí tó yẹ pé láti ìlú òyìnbó wọ́n ti condemn kidney yẹn ní UK. Wọ́n ní ó pé kó lọ wá donor tàbí tó bá ní millions of dollars lọ́wọ́ láti get ẹ̀. So àbúrò ẹ̀ tó wá wà Nàìjíríà, bí àbúrò àbẹ̀gbọ́n wọn tó wà Nàìjíríà, wọ́n dẹ̀ gbà láti donate owó tó máa fi owó ticket lọ ń wá tí wọ́n ì tí rí, tí wọ́n tó wá pàdé fídíò mi níbi tí mo ti ń ròyìn bàbá wa Láàólà Bitter Tea. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá búra fún yín, ẹni tó pè tó ti condemn kidney ẹ̀, Láàólà Bitter Tea, wọ́n ká òògùn fún tó ní kọ́ máa lò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lé ní, to the glory of God, wọn ò transplant o. Àgbo tí wọ́n lò, ó sọ kí kẹ́lẹ̀ mọ̀ pé Ọlọ́run tó fún wa ní ewé àtegbò, ó mọ tó ń ṣe o. Ọlọ́run mọ́pa máa ní ìdí ẹ̀ ní o. Tẹ́yìn wèrè kan tẹ́ ń bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan táwọn bàbá wa fi sílẹ̀, àbọ̀ wa bá tẹ̀ lọ́rọ́ tí. Now, wọn ò lọ fún check up mọ́ o. Bóyá bí diagnosis táwọn máa yẹ̀ wọ́n wò, ẹni tó yẹ pé ẹ̀mẹ́ta ló fi lọ́n tó hospital inú ọ̀sẹ̀ kan. That is not a peaceful life. Nísìnyí báyìí, he has been free from anything called kidney problem. Hallelujah. Ọmọ Yorùbá, tó bá dàbí ọdọ wò lójú ìyọkẹrẹ, o lè fọwọ́ wọn sọ̀yà. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Now, ẹ̀yin ẹ wo ọpọlọ táwọn Fúlàní plan láti lè ṣe kí ni, láti lè gbé Fúlàní agenda wọn jáde. Ọmọ Yorùbá, àwa ń fàsìkò yìí sọ fún international communities pé a ò ní recognize anybody tó bá sọ̀rọ̀ tí ó bá ń ṣàwọn bàbá wa. Yes, and we are going to stand on it. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ti lò láti fẹ́ rí new amalgamation yẹn. Ariwo tá à ń pa kò jẹ́ kí wọ́n rí ṣe. Òun náà máa ń dùn mí fáwọn ọmọ àlè ní ìfẹ́ pé tá a bá gbé nǹkan jáde fún wọn báyìí, torí pé wọn ò gbọ́ lórí news, wọn á ní irọ́ ni. Níbi tá a dẹ̀ bá délé nìyí tí a ní sources dé, àwa ní information lọ́wọ́, ẹ̀rọ máa bà wá láti sọ torí àwọn tó máa wá máa ṣẹnu yàmàyàmá. Èmi ò tiẹ̀ rẹ́ anybody lẹ́yìn Ọlọ́run, bàbá mi olóyè Sunday Igboho, bàbá Akíntóyè. Any other person, àjọ wà fúnra wa ni. Now, ọ̀nà àgbọ̀dọ̀ gbà, kò ṣe pé àgbọ̀dọ̀ gbà nìkan o, a ò gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo Tó dífá fún wípé mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ máa comment sí fídíò yìí wípé we don't want continuation of 1914 amalgamation. We don't want continuation of 1914 amalgamation. What we want is total freedom. Alákọ̀ọ́kọ́, wọ́n fẹ́ fi kíní ẹ̀ ṣe, wọ́n fẹ́ fi ṣe amalgamation. Ẹlẹ́kejì, wọ́n fẹ́ ṣe kíní yẹn láti lè ní total control ní gbogbo South West. Ẹ sọ fún mi, ṣé Sultan nìkan ló wà Nàìjíríà ni? Sultan kan náà, allegedly, a gbọ́ pé ó níbi 22 oil well, tó bá tẹ̀ ṣe 40 something, a gbọ́ 40 something bì kan, a gbọ́ 22 bì kan, allegedly. Báwo lẹni tó wà ní Sokoto tó ṣe máa ní nǹkan àlùmọ́nì tọ́lọ́run fi ta wá lọ́rẹ tó wà nílẹ̀, tó wà ní South South àti South West, tó máa ń wù ú ní? How did that happen? Geographically, we are not the same. There is border in all. Oh my goodness. Sultan Sokoto, Satani Sokoto, ó ń ṣe everything láti lè protect àwọn nǹkan táwọn baba ńlá baba wọn ti jí kó fún wọn. Ayé fàmílétè ń tutọ́, ó ti dùn mọ́ Sultan àtàwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ tí wọ́n lọ ń jẹ́ governor àti tí wọ́n lọ jẹ́ religious leader ní gbogbo north. Ó ti dùn mọ́ wọn, wọ́n ti tẹ́ ọlá alẹ́ Yorùbá wò, ó ti wá dùn mọ́ wọn lẹ́nu. Wọ́n tọ́ ọlá South South wò, ó wá dùn mọ́ wọn lẹ́nu. Àwa tá wá ní nǹkan, wọ́n wá lo gbogbo ọ̀nà láti yọwọ́ wa kúrò láwo. Àwa tí ó jọ̀dọ̀ wa lóúnjẹ wà, a ò lórí ọ̀fẹ́ láti bọ́ síbẹ̀ bù ú ká jẹ́. Àwọn tí wọ́n dẹ̀ ń sè lọ́dọ̀ wa, wọn ò lẹ́tọ̀ọ́ àti bù fún wa. Àwọn tó wá láti ìta ló máa ṣẹ̀ṣẹ̀ gba síbí, wọ́n á ṣẹ̀ fi ìkànnà fi bu ráìsì fún wa. Inú àwọn bàbá wa náà dẹ̀ máa dùn torí kójú ìtì là. Ìdí nìyẹn táwọn bá fi sọ wípé sẹ́, we say no to continuation of 1914 amalgamation. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹni tó bá lè ṣe fídíò, short video, ẹ ṣe, ẹ send ẹ̀ fún mi. Tẹ́ bá máì á bá yín post ẹ̀, á go viral. Gbogbo àwọn ọmọ Yorùbá náà wọ́n á gbọ́. Ẹni táwọn bá tún send ẹ̀ sí, á tún wúlò fún wọn. Ẹni tó bá dẹ̀ pé kò lè gbójú síta, tó jẹ́ pé audio ni wọ́n lè ṣe, ẹ ṣe audio yẹn, ẹ send ẹ̀ sí wa, á bá yín play ẹ̀ síta. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kí ayé gbóhùn yín àbí anything, ẹ lè type message tó yẹ pé tẹ́ bá ti type ẹ̀, a máa kà á, á digest ẹ̀, á summarize ẹ̀, á wá á edit ẹ̀, á fún ní touches, á wá gbé wá fún public consumption. Ó di mélòó? Ó di méjì. Irú bí Sultan ṣe pàṣẹ nígbà ṣẹ̀ríà tá yarí yẹn nísìnyí báyìí, tó bá ti wá fi jẹ olórí gbogbo ọba Nàìjíríà nísìnyí báyìí, irú ṣẹ̀ríà tó gbé wá yẹn, á kọ̀ pàṣẹ fún gbogbo ọba Nàìjíríà ní bí pẹ́pẹ́sẹ́ o, wọ́n ń gbé ṣẹ̀ríà bọ̀ o, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbà. Ìtí ò bá ti gbà nínú yín, màá ní kí president yọ kúrò lọ́ba, màá ní kí president yọ. Wọ́n á máa fi position wọn fi threaten wa. Táwọn bàbá wa fẹ́ ṣe ohun tí wọ́n fẹ́, wọ́n á máa rán àwọn bàbá wa níṣẹ́ dé tòrutòru. Ohun tá ò fẹ́ nílẹ̀ Yorùbá á wá di nǹkan tá a máa fi tipátipá gbà, torí àní ní choice. Permanent ni wọ́n tún pè ó, permanent ọba fún gbogbo Nàìjíríà àti bàbá wa Ọ̀ọ̀ni ìrìṣà. A sì gbọ́ tí bàbá wa Ọ̀ọ̀ni, èwo ní ti ìvédà? Àwọn bàbá ńlá bàbá Sátánì Sokoto tó pe ẹ̀ ní Dan Usman Dan Fodio ẹ, wọ́n invade ilẹ̀ Haúsá ni. Kò ń ṣe Fúlàní ló ní ilẹ̀ Haúsá. Àwọn Haúsá ọ̀pọ̀ original Haúsá ni wọ́n ní. Àwọn Kanuri and so ni Ni wọ́n ní North. Uthman Dan Fodio, ìgbà tó kógun wá bí ẹ̀mẹ́ta sí ẹ̀ márùn-ún tí wọ́n ní apá wọn ká, wá gbé ẹ̀sìn wá fún wọn. Wọ́n gbé wá fàánà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwa Yorùbá, ojú wa ti là, ojú ẹ̀yà kọ̀ọ̀kan tó là ní Nàìjíríà. Àwa náà la tó wá jẹ́ ní ẹ̀yìn báyìí. Kọ́lọ́ má ṣe wá lẹ́ni ẹ̀yìn. Ẹ gbóhun tí bàbá wa Ògúndé kọ ni: Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń ṣera wọn nítorí ipò, yóò yóò yóò, Yorùbá ronú o, yóò yóò yóò, Yorùbá ronú ẹ o. Look at that music. Ẹ mo gbà tó ti ṣe yẹn, donkeys of years ó ṣe happen. That is to tell you that a máa fi ọdún ní ọdún Nàìjíríà yìí. Tábà tètè pín ìlú yìí nísìn, tí Tinubu tún lòye tó fẹ́ lò tó kúrò bẹ́ẹ̀, tẹ́lómi tó bọ́ sí, àátún máa ṣàdúrà fún Tinubu ni. Irú ìgbésí ayé burúkú wo wá nìyẹn? Nígbà tá a mọ solution sí problem tá a ní, ó ṣe wá le fún wa láti ṣe kí ni, láti apply solution yẹn? Tá a bá ń sọ, àwọn tó ń jẹ́ di màdàrú ò lè jáde sọ ẹni tí tá a bá sọ wọn ló ń dà lórí ni. Ẹ wo ibi tí wọ́n ṣe fún àwọn ará Kwara, fáwọn tó wà ní ìlú tó pè nílùú Ìfẹ́lódùn àtàwọn neighboring ìlú kọ̀ọ̀kan tó di ghost village. Kò séèyàn kan ṣọ, kò sẹ́nìkan tó lọ ń dá báyìí tó wà níbẹ̀. Gbogbo ara rí fídíò táwọn ọlọ́pàá yẹn ṣe. Ǹjẹ́ wàá mọ ohun tí táwọn ọmọ Kwara wá ṣe? Fídíò yẹn, wọ́n wá gbé security sórí ẹ̀ débi pé o ò ní lè lò ó. Ṣe copyright o. Tó bá jẹ́ pé copyright ni, a sì lè dọ́gbọ́n sí ká remove segment yẹn, but eléyìí you go collect, kò ní bọ́ sí public. Ó ní bọ́ yẹ program fídíò yẹn just because wọ́n fẹ́ tẹ òótọ́ yẹn mọ́lẹ̀. Wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn rí empty village yẹn. Wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ làwọn ń pa wá ni àwọn ń pa wá. Àwa dàbí òpùrọ̀ níwájú gbogbo ayé pé ẹ̀ ń pariwo látijọ́ yìí, evidence gbọ́dà lára evidence nìyẹn. Ìdí tá a ṣe ń pariwo, ṣe mọ èèyàn tó máa pánù ìlú yẹn ní gbogbo ìlú tí wọ́n ṣò yẹn? Kò ń ṣèlú kan o. Bá a ṣe ń gbọ́, wọ́n ní ìlú yẹn fẹ́ẹ̀ tó mẹ́rin sí márùn-ún, kọjú bẹ́ẹ̀ gan lọ, tó yẹ pé ibẹ̀ ti di ahoro. Fúlàní ti jẹ bẹ̀rù, wọ́n wá ń dúró de káwọn bàbá wọn pàṣẹ káwọn take over gbogbo kìíní yẹn. Ìbẹ́rí security alert tí mo ṣe ẹ́, ó yẹ kó ti jáde tipẹ́, ṣùgbọ́n ìwọ̀nba ẹ̀ singlet mo wọ̀ ló ń tó yẹ mi ṣe kí n fẹ́ wo àwọn harmless singlet, wọ́n máa wọ wọnú abíyá mi. Kọ́ ló ń sàmì, kọ́ ló ń ṣòwò fáà náà ká kí a bá wọ, ká máa wọ nǹkan tó kó bójú mu. Now, àwọn tó ń jà fọ́lọ́run ní Kwara, wọn jáde wá pariwo, tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ Ìlọrin. Wọn ò fẹ́ jẹ́ kí state kọ́kọ́ kọ̀ lọ́rin, wọn ò fẹ́ jẹ́ kí state kọ́kọ́ kọ̀ Kwara State, àyè not Ìlọrin, Kwara State. Tábà ní ìlọ dira ẹ̀ ní gbọ́ ara ẹ̀ nìyẹn. Ní ìlú tó ní governor, tó ní commissioner of police, tó ní chief of staff army, tó ní àwọn generals tó yapa nù state, tó ní àwọn local securities lọ́lọ́kan òjọ̀kan, wọ́n lè jẹ gbogbo ìlú yẹn run pé because of ẹ wọ́n fàyè gba káwọn Fúlàní jẹun nítorí selfish interest wọn, nítorí greediness wọn. Ẹ ẹ̀yìn bá ti jẹ́ ṣe Islam, ọmọ ìyá wa ní o, kíníkan kìnìkan o, òun ló dífá fún táwọn ará Kwara tó láwọn ń jáfọ́ lọ́hùn tí wọ́n ṣe lè jáde wá condemn nǹkan tó ṣẹlẹ̀, tí wọ́n mọ̀ pé táwọn bá wá condemn ẹ̀, àwọn bàbá àwọn làwọn condemn. Nǹkan kíkọ tó bá ń gbọ́dọ̀ wọn ní dúdú kò ní débẹ̀ mọ́. They cannot see the truth. Ẹ wá dúró ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ ẹ́. Wọ́n tún wọlé lánàá, wọ́n tún pa lógúnlógún, wọ́n pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n pa ọlọ́pàá, wọ́n pa Wọ́n tún ti fẹ́ take over lómi sí. Wọ́n ní àwọn tó délé ní 100. Mo ní video evidence kan lọ́wọ́ bọ̀, mi ní mi ì play ẹ̀. Wọ́n ní Ìlọrin nìkan yẹn ti ṣẹlẹ̀, táwọn ọ̀kadà tó ṣí wọlé is more than 100. Ẹ gbọ́, ọ̀kadà tí wọ́n ṣí wọlé is more than 100. Ṣùgbọ́n kọ́lọ́ ń ṣàánú wa, wọ́n wá, wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ jẹ lọ gbé tí wọ́n máa di ọ̀sán yìí ní ìsìn tàbọ̀ là tí wọ́n bá tọ̀là bọ́tù làásìn ẹ̀ gbọ́ pé ìlú yẹn náà tó ti di àwọn, and nobody is talking about this. Amalgamation ni wọ́n wà after. Sultan of Sokoto ẹlẹ́kẹta ni pé Sultan kó tó gbé bọ́sẹ̀ ẹlẹ́kẹta ẹ̀ka sáré dẹ̀ ka kásáré dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún òun lẹ ti rí yẹn. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ dira, ó fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ó fẹ́ tẹfá, ó fẹ́ rúbọ ayé, ó fẹ́ ṣẹ́ ìyọnú, ó fẹ́ dira kó dọmọkùnrin, ó fẹ́ gbàwé ìgbélùú, ògùn tajà, àfàrò, awọ́rò lóríṣiríṣi ní ọlọ́kan òjọ̀kan, ẹ pè bàbá Máyégún. Mo máa ń sọ mi mọ̀ wọ́n rí bọ̀ látìgbà tí a ti ń dárúkọ wọn yìí, àwọn èèyàn wá ń dúpẹ́ lọ́wọ́ wa ni. Iṣẹ́ tó dẹ̀ dá tá à ń gbọ́ pọ́n ṣe níta la ṣe continue láti máa sọ̀rọ̀ wọn, torí èmi ò ní owó tí mo fẹ́ lè kọ́kọ́ lọ fi ra bullet pálọ̀ kan. Ẹja lọ dira. Ìwọ tó bá fẹ́ àwọn aláré ayé wọ́n kọ́ pa ẹ̀ dànù. Sàrà Israel tó mú Christianity wá, ìgbà tó fẹ́ bá Palestine jà, ìgbà tó mo sọ, ìgbà tó fẹ́ bá Iran, tó fẹ́ bá wọn jà, ẹ̀wò tí ẹ kẹwò tó kó jáde, Iron Dome, àdó olóró tó ẹ kó lè pa èèyàn bí àbí 10 million àtẹ̀gbò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn technology yẹn jáde. Àwọn sì lọ gbé Bíbélì. Òun la máa ń sọ fún àwọn èèyàn wa wípé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní orírun, ọ̀tọ̀ ní ìṣe, àṣà àti ìṣe wa. Yes, àìmọye nǹkan tó yẹ pé téèyàn bá lò, tó bá yin àdó olóró tí ò ní dú, kò fi Ọlọ́run búra fún yín wà, ó wà dáadáa. Káwọn ìtí wàá sọ pé oògùn bọ̀ ọ̀gbọ̀n oògùn bọ̀, ẹ bá di dáadáa, ẹ̀yin lẹ máa bá ìjọba mọ́ àwọn Fúlàní tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ máa bá wọn. Ẹ ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn, ẹ mú wọn lọ fún ọlọ́pàá. Yes, lórí àgbọ̀dọ̀ tó ojú òfin mọ́lẹ̀ ẹ́ ìlú tó lọ́ba tó níjòyè. Àwa sọ pé àwọn fẹ́ lọ, ẹ wá sọ pé àlè lọ pẹ̀lú bẹ́ẹ̀ wà yìí. Ẹ gbọ́kọ̀ tí bàbá wa Fani Káyọ̀dé sọ ni, mo ń bọ̀ lórí yẹn. Ẹ gbọ́kọ̀ tí bàbá wa tí wàá Danjuma tí wọ́n sọ ni, mo ń bọ̀ lórí ẹ̀. Ẹ wo tó ṣe fún Sowore ẹjọ́ mẹ́ta yìí, wọ́n tó wá filẹ̀ lánàá lánàá pé bàbá yìí tí wọ́n fi wọ́n lẹ̀. Ẹ́ can a working country do that? Can they? Ẹ wo tó ṣẹlẹ̀ sí K1 The Ultimate náà. Kí ló tẹ́ pa àwọn èèyàn wa, tá bá ti mọ, tá bá ti ní connection kékeré kan tàbí a ti mọ̀yàn díẹ̀ báyìí, a máa ṣe wá bí ogun, a máa ṣe wá bí ká ṣáà fa wàhálà, ká ṣáà ṣòpà lágbára. Kò tí pọ̀ jù tí King Wasiu Ayinde Tó bá ní private jet, wọ́n lówó lọ́wọ́ náà. You are stinking rich. Ah, ọmọ president, ẹ fẹ́ rà bẹ́ẹ̀ fẹ́ tà. Ah, ẹ national cake fún ọlọ́kọ̀ máa fún yín tẹ́ bá lọ fi rà náà. Nǹkan tá à ń sọ nìyẹn. Torí pé ẹ jẹ́ gbogbo, ẹ jẹ́ gàgàrà, torí pé mọ president, ẹ fẹ́ rú òfin ẹ̀ láì táwọn máa wo lọ wò bọ̀, ẹ̀rí fáwọn ló máa jẹ bọ̀. Tinú mi dùn pé wọ́n ti tún ọmọlúwàbí wọn ṣe. Ní tá à ń sọ nìyẹn. Tẹ́ bá rẹ tó jẹ́ ọmọlúwàbí, ẹ̀ mọ̀ kí wọn àti jáde, wọ́n ti apologize. That is the fantastic. I love that. Ọ̀pọ̀lọpọ̀ tí òkú mo fẹ́ bú wọn ní tẹ́. Ọlọ́run ló máa ṣàánú mi lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi. Kó tó di pé màá wá lọ, kí sáré sọ eléyìí náà. Ẹ jọ̀ọ́, má bínú o. Ṣé religious leader ni Sultan Sokoto ni àbí a traditional ruler? Kò yé mi o, torí tó bá jẹ́ pé ipò ọba ló wà, kò gbọ́dọ̀ dúró ti ẹ̀sìn kan. To my own understanding àti understanding gbogbo ọmọ Yorùbá ẹ ni wípé olórí ẹ̀sìn kò ń ṣe olórí ìlú. Olórí ẹ̀sìn mùsùlùmí ní ilẹ̀ Haúsá ni wọ́n fi Sultan of Sokoto jẹ. Kò ń ṣe even, not even olórí ẹ̀sìn gbogbo state Haúsá, ti Sokoto nìkan ni. Olórí ẹ̀sìn ni nà ọba òun ṣẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tó bá gbé wá síwájú ọba ló gbọ́dọ̀ fọwọ́ sí. Ẹ lè pe Sultan of Sokoto pé kó wá bá yín bọ Ògún nísìn, ó lè má dáhùn pé àwùsù lè láì náà ṣe. Ó dẹ̀ lè máa ṣe ohun tó jù bẹ́ẹ̀ lọ ń kọ̀rọ̀ kò kàn wá ní ìsọpọ̀ ṣòwò, ṣùgbọ́n àfiwé ọ̀rọ̀ ni. Bọ̀ ní public, ẹ lè ní kó pé kó dífá, kó wá dífá, kó di ayarí kanlẹ̀. Ẹni tó bá dẹ̀ pè lọ́ba ẹ, you have to welcome all the religion and you must attend to every issues. Tí Sultan of Sokoto tó bá yẹ kó tó kan tó ń pera ẹ̀, kò ṣe stop àwọn ọmọ ẹ̀ ní àwọn ọmọ Fúlàní, torí Fúlàní náà ní gbogbo wọn, ìyá kan náà ló bí wọn. You are all the same thing because you are all one tribe. I'm not saying you are all the same thing in doing bad, no, but you are all in the same lineage. Inú ẹ̀ gbogbo tẹ̀ ń ṣe yìí, inú ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ló wà. Èyí náà ẹ̀ wò, Sultan of Sokoto tí ó lè tó lé ẹ̀ ló wá fẹ́ tó Nàìjíríà. Ẹ tẹ́ pọ́n fojoojúmọ́ pa wọ́n ní nínà tí ò lọ́wọ́ ṣe sí, kò tí ì yẹn yanjú. Ẹ wá fẹ́ gbé bùkátà Nàìjíríà, ẹ fẹ́ gbélé láyà, ẹ kò fẹ́ pa gbogbo àwọn ọmọ Yorùbá tán ni. Torí eléyìí tó bá lè jẹ́rú òfin yẹn, ah, ṣíṣe rí àmúlẹ̀, ah, mi ò rò pé ó lè pé ọdún 5 tí a ò fi ní gbọ́ ẹ̀yà tó ń jẹ́ Yorùbá mọ́ títí ayé ayé. Bàbá Tinubu, ẹ má ẹ̀kọ́ convince yín o. Èmi ti ẹ̀ mọ̀ pé lórí pé ní mo mọ̀ òun lèmi ṣe máa ń bẹ̀yìn pé àwa tá à ń ṣe Yorùbá Nation, a nífẹ̀ẹ́ yín ju àwọn tó ń parọ́ fún yín lọ. Àwọn yẹn ń gbowó lọ́wọ́ yín, wọ́n ń jẹ ata yín, wọ́n ń jẹ epo yín. Bí mo ṣe wà, ẹ fún mi pure water yìí, ká má ti sọ pé ẹ fún mi lówó. Mi ò rí pé mo rí yín nígbà tí mo kéré ní primary school, tẹ wà ní governor, tí wọ́n kó wa lọ sí secretariat Agége. Ìjọ yẹn lẹ fi ìkan náà àwọn tó ń tẹ̀lé yín tó fi umbrella gún ẹ̀gbọ́n mi lórí, tó yẹ ọmọ yẹn dẹ̀ lù tó wọnú. Ẹ̀gbọ́n mi kú tán tí ń ló kù. Nǹkan tá à ń gbọ́ ni pé ká má worry, pé governor máa rán àwọn èèyàn wá kó wá tọ́jú ẹ̀, ká fi governor lẹ́kọ̀ọ́ máa lọ nígbà tó nìkan àfi ká bá máa rí ènìyàn lọ́la o. Ìyá àti bàbá wa lọ sá korobá korobá láti du ẹ̀mí ẹ̀gbọ́n mi gbà yẹn. I saw you there. So ìdídà tí mi ṣe lè sòtọ́ ọ̀rọ̀ fún yín nígbà tí mo mọ̀ pé mi ì ní padà wá tọ́lú. So bàbá Tinubu, àbẹ̀yìn, ẹ jẹ́ káwa Yorùbá máa bá tiwa lọ nítorí Ọlọ́run. Ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ máa bá tiwa lọ. Oníkálukú lọ jó ìyá àti bàbá ẹ̀ kálàáfíà lè jọba. These people don't love you.
Tó bá nífẹ̀ẹ́ yín ni soko ẹ ẹ ẹ Sátánì, olórí burúkú Sátánì, kò ní máa lo àwọn ọmọ ẹ̀ níran kó máa pa wá lẹ̀ Yorùbá, kó máa da ìjọba yín rú. Ń tó ṣe fún Jonathan ni wọ́n fẹ́ ṣe fún yín. Yà karma is real. Ẹ̀yin àtàwọn kan tẹ̀síwọ́pọ̀, ẹ fẹ́ yọ Jonathan kí Buhari lè wọlé. Nígbà tí Buhari wá wọlé, ẹgbọn tó ṣe fún wa, ó bà ayé Nàìjíríà jẹ́ 100%. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nàìjíríà ti bàjẹ́ bí i 85%. Wà kódà òun tí wàá fi times 1,000 sí, ó wá jẹ́ 1,000 over 100. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyẹn lè fi máa mọ̀ pé ilẹ̀ Yorùbá tún sì ń jẹ wọ́n ní 900 ìyà. Ọmọ Yorùbá, ẹ ká jára wa o. Ẹ má gbàgbé, à ń gbà polówó ọjà. Èyí tọ́lọ́ bá dẹ̀ bùkún fún ẹ̀fẹ̀ fún wa super sticker, super chat. A sọ fún yín pé studio project wa ṣì wà on. Ọlọ́run á ṣàánú yín, kò ní tóbi tó bá ti mú lágbára Ọlọ́run. Ẹ support Mass BTV, 0214168704, 0214168704, 0214168704. I need the standard generator, I need the mixer, I need the standard table, I need the standard microphone, I need the desktop tó ní high quality graphics card, I need the gaming laptop tó ní high quality graphics card. Kódà bẹ́ẹ̀ tiẹ̀ fún mi lówó, kò bá jẹ́ pé fi gaming laptop fi ránṣẹ́ sí mi, màá gbà, máa ṣètì gaming laptop tó ní graphics card, high quality graphics card. Ṣàánú wa. Bàtà ṣẹ́gun púpọ̀ pẹ̀pẹ́ yìí ń lọ bí 10 million plus, látòrí 5 to 6 million, gbogbo ẹ̀ ti wọ́n 10 million báyìí. Ẹ support, ẹ má gbé kó tún jù báyìí. Ení tere, èjì tere, àtìgbà building ta fẹ́ lónìí sí, ká bẹ́ẹ̀ tí ní iṣẹ́ ká kó wọlé tó gba ilé ìlú lókun. Ẹ support ti Masbi TV o. Fẹ́ ìjọba fẹ́ tẹ́ ìjọba ní observation fídíò wa, tàbí fẹ́ bá mi sọ one or two things, ẹ pè mí. Tàbí fẹ́ wọ́n ṣe sólóyè Sunday Igboho, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp nìkan ni o. Ó jẹ́ kí n ti padà sórí orí nọ́mbà tí mo lò Nàìjíríà, but àwọn èèyàn ti mọ nọ́mbà Kotonu ìgan. Nígbà tí mo wà ní Kotonu, nọ́mbà yìí ni mò ń lò. So nọ́mbà yìí ni gbogbo èèyàn mọ̀ mí sí mostly nísìn. Tàbí kẹ́ pè mí sórí 08176034216, 08176034216. WhatsApp orí ni o. Ẹ bá pè ní direct call, kò ní lọ. Ó dàbọ̀ ń pa ẹ̀.